Ọjọ́. Ọjọ́. Bro John nílé aláwo. Ah. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ah, daddy, ẹ káàsán sir.
Kí lẹ̀ kí mi fún? Bro John.
Sir.
Bro John.
Sir.
Bro John.
Sir.
Ah, ẹ̀rù yín bà mí. Hey! Bro John, kí ni mo rí tẹ́ wá ṣe ń bì?
Sir?
Bro John, èyí lọ sílé aláwo.
Ah, no, mi ò lọlé aláwo.
Yeah, Jesus, Jesus, Jesus! Lẹ́yìn tí mo rí one on one, face to face, nísìnyí, tí ẹ bọ́ bàtà tẹ́ wọlé aláwo nísìnyí.
Ó ṣé ibi tí mo ti ń bọ̀? Ah, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi nìyẹn.
Ẹ̀gbọ́n yín nìyẹn.
Ah, firstborn wa nìyẹn.
Ok, family yín ni wọ́n.
Ah, family, ah, firstborn wa. Ah, mo máa ń wá sọ́dọ̀ wọn gbà mí láti assist wọn ṣe one or two things.
Láti assist wọn àbí láti jèrè ọkàn wọn? Ẹ wọ́n assist wọn mi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n wa pátápátá ni wọ́n.
Jesus! Ẹ assist wọn lẹ́jẹ̀, ẹ á máa wá church, ẹ máa pariwo, "Somebody say bàbá, bàbá, somebody say bàbá." Wo lẹ́yìn mi? Ṣé bàbá bí lẹ̀ ń pè àbí bàbá bí lẹ̀ ń pè àbí? Kí náà ti kọ́ yín? Kí náà kọ́ yín? Kí náà kọ́ yín?
Àwọn kan, for example, nsìn, ẹ wò.
Yeah! Jesus! Bro John, Bro John.
Ah, ṣẹ́rí.
Kí ni mo rí?
Ṣe fílẹ̀ yìí.
Jọ, torí Ọlọ́run, láyé ẹ má dé church wa mọ́.
Àkó mi.
Má dé church wa mọ́. Yàrá kan kúrò níbí, kí ló ṣe?
Mo màmá sọ̀rọ̀ dáadìí ẹ̀ mi náà.
Mo lè sọ̀rọ̀ àjà àbí kan dààmú ẹ̀.
Ah, just like màá kàn ṣe báyìí.
Ó fẹ́ sọ mi dàdí yẹ.